Bí a ṣe ń ka ìròyìn yìí, inú ń bí àwọn ọ̀dọ́, pàápàá àwọn ọ̀dọ́ ìlú Ògbómọ̀ṣọ́ Ajílété, ibi tí wọ́n ti ń jẹ kàtán ká tó fẹ́ kọ̀yàn gàlè ní ìpínlẹ̀ Ọ̀yọ́, nígbà tí ojú ọ̀nà wọn tó mà ti fẹ́ bàjẹ́ tán, pàápàá ojú ọ̀nà tó wọ̀lú wọn láti ìlú Ọ̀yọ́ títí lọ sí Ìlọrin, tí gbogbo ọ̀nà náà ti bàjẹ́ tí kò ṣeé gbà mọ́, èyí tó wá ń fa ìjàmbá mọ́tò tó sì ní láàrin ọ̀sẹ̀ kan sí méjì, èèyàn tí kò dín ní 20, ìyún 20 lives, ni ó ti ṣòfò lójú ọ̀nà márosẹ̀ Ọ̀yọ́ sí Ògbómọ̀ṣọ́ àti Ògbómọ̀ṣọ́ lọ sí ìlú Ìlọrin. Gẹ́gẹ́ báwọn ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ bá ṣe fọ̀rọ̀ náà ránṣẹ́ sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́, wọ́n ní láti bẹ́ẹ̀ bá ti kó ìlú Ọ̀yọ́ tó ń bọ̀ wá sógbómọ̀ṣọ́, wọn lójú ọ̀nà náà kò ṣe rí mọ́. Wọ́n ní bẹ́ẹ̀ bá tó wá wọnú àárín ìgboro ìlú Ògbómọ̀ṣọ́, wọn láti ibìkan tó ń pè ní sẹ́mínárì, ìyẹn Nigerian Baptist Theological Seminary, tó jẹ́ ilé ẹ̀kọ́ Bíbélì tàwọn ìjọ onítẹ̀bọmi Baptist, wọ́n ní lọ sí bí ìgbà pé èèyàn ń lọ sápàké, èèyàn ń lọ sí Sábó, èèyàn sì ń lọ sọ́nà Ìlọrin. Wọ́n ní gbogbo ojú ọ̀nà náà, wọ́n ní ò ṣe rí mọ́ o, ó ti di ẹgẹrẹmìtì ikú, tí wọ́n sì ní láàrin ọ̀sẹ̀ 2, ẹ̀mí èèyàn tí kò dín ní 20 ni wọ́n ti fi ṣòfò nítorí pé ọ̀nà náà kò dára. Àwọn ọ̀dọ́ tí wọ́n ń ṣe ìwọ́de tí wọ́n dí gbogbo ojú ọ̀nà náà tí wọ́n kò jẹ́ kí mọ́tò kọjá, wọ́n wá ké gbàjarè o sí ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ gómìnà Ṣèyí Mákindé pé kí wọ́n gba àwọn ní ìlú Ògbómọ̀ṣọ́. Bẹ́ẹ̀ ni wọ́n ń dí ojú ọ̀nà tó ń ṣe ìfẹ̀hónú hàn. Ṣùgbọ́n Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́, Kábíyèsí Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta, kábíyèsí ó ti ní kí àwọn ọ̀dọ́ kan ṣe sùúrù, ó ní ìjọba kan fún wọn láàyè, wọn ó ṣe. Bẹ́ẹ̀ la gbọ́ pé kábíyèsí gan ti ń ná owó ara ẹ̀ fún rẹ̀ sójú ọ̀nà náà, tó kó àwọn katakata sọ́nà tó ní ká máa ṣe é, ṣùgbọ́n tí wọ́n ní wọn kò gba kábíyèsí láàyè láti ṣe ojú ọ̀nà náà gẹ́gẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ, nítorí tí wọ́n ní àwọn ìjọba wọn ní ojúṣe àwọn ni, aráàlú kankan kò sì lè gba ojúṣe tàbí ẹ̀tọ́ ìjọba, wọn ní wọn ò lè gbà ṣe rárá àti rárá.